Àṣírí ńlá mà ti tú lórí àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ rẹpẹtẹ tí àwọn afẹ̀míṣòfò tí wọ́n jí kó ní abúlé tí wọ́n ń pè ní Yàwọ́tà àti Ahoro Ẹ̀ṣẹ́lẹ̀ ní ìjọba ìbílẹ̀ Oríire ìyún lábẹ́ ìlú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tó sì jẹ́ wípé kàyéfì ńlá ni ló máa jẹ́ nígbà tí wọ́n ní ọmọ tí wọ́n bí ní ìjọba ìbílẹ̀ Oríire ní ìlú Ògbómọ̀ṣọ́ tó ti mọ ìlú tó sì gbé èdè Yorùbá ṣùgbọ́n tó jẹ́ ọmọ Haúsá, òun gan ló wà lẹ́yìn àwọn ajínigbé àti àwọn àfẹ̀míṣòfò tó ṣe iṣẹ́ ibi tó ṣẹlẹ̀ ní ìjọba ìbílẹ̀ Oríire náà, èyí tó mì gbogbo orílẹ̀-èdè Nàìjíríà títì. Bí ẹ kò bá gbàgbé, lọ́jọ́ 15 nínú oṣù karùn-ún ọdún tá a wà yìí, the 15th of May 2026, ó ní àwọn afẹ̀míṣòfò ni wọ́n máa ya wọ iléèwé mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ kan ní abúlé tó ń pè ní Yàwọ́tà àti Ahoro Ẹ̀ṣẹ́lẹ̀ ní ìlú Ògbómọ̀ṣọ́. Níbẹ̀ ni wọ́n sì ti jí àwọn akẹ́kọ̀ọ́ bíi 39, èèyàn 39 ni wọ́n jí wọn gbé. Bẹ́ẹ̀ ni wọ́n jí olùkọ́ méje gbé. Lásìkò tí wọ́n sì tún jí àwọn èèyàn gbé, wọ́n yìnbọn pa olùkọ́ kan tó fẹ́ gbìyànjú láti sá lọ, ìyẹn Alàgbà Joel Adéṣíyàn. Nígbà tán sì tó kó àwọn olùkọ́ àti akẹ́kọ̀ọ́ náà tán kó wọn dénú igbó, níṣẹ́ ni wọ́n tún fa ọ̀kan yọ láàrin wọn, èyí tí orúkọ ẹ̀ ń jẹ́ Michael Oyedokun, tí wọ́n sì dùnbù ẹ̀ bí ìgbà tí èèyàn bá ń dùnbù ewúrẹ́ tàbí màálù. Ẹ̀yìn ìgbà náà ni wọ́n ya fídíò bọ́n ṣe ń dùnbù Michael Oyedokun, ni wọ́n yà á tí wọ́n gbé sórí ẹ̀rọ ayélujára láti fi dẹ́rù ba ìjọba àti àwọn aráàlú, tó sì jẹ́ pé ìṣẹ̀lẹ̀ yìí ó mì gbogbo ilẹ̀ Yorùbá títì débi pé ìṣẹ̀lẹ̀ ọ̀hún ó jẹ́ kí ọ̀pọ̀ iléèwé kó wà ní títì pa ní ìlú Ògbómọ̀ṣọ́. Bẹ́ẹ̀ ló jẹ́ pé di àsìkò tí à ń ṣe àkójọpọ̀ ròyìn yìí, ó ti pé ọjọ́ bíi 38, 38 days, táwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ náà tó ti wà ní igbó kìjikìji lọ́dọ̀ àwọn Fúlàní àfẹ̀míṣòfò tí wọ́n tí ì rí wọn gbà sílẹ̀. Ṣá o, níṣe ni àṣírí mà ti tú ní ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí nígbà tí àwọn tó mọ̀ nípa bọ́rọ̀ ṣe ń lọ jẹ́ kó di mọ̀ yìí pé ọmọ onílùú ṣùgbọ́n tí kì í ṣe ọmọ bíbí inú ìlú, ṣùgbọ́n tó jẹ́ pé bẹ́ẹ̀ náà bí sí òun ló máa gbàbọ̀dé fáwọn aráàlú tó ṣiṣẹ́ bí yìí. Gẹ́gẹ́ bá a ṣe gbọ́, ọmọ Haúsá kan ṣùgbọ́n tó jẹ́ pé ìjọba ìbílẹ̀ Oríire iná bí sí, tó jẹ́ pé ó gbọ́ Yorùbá ju Haúsá gan lọ, ó sì mọ gbogbo àwọn ọ̀nà tó wà ní abúlé Ahoro Ẹ̀ṣẹ́lẹ̀ àti Yàwọ́tà ju ọ̀pọ̀ àwọn ọmọ onílùú lọ, òun ni wọ́n lò máa ṣiṣẹ́ yìí. Òun ni wọ́n ní ó kó àwọn afẹ̀míṣòfò Ansaru láti àárín gbùngbùn ilẹ̀ Haúsá, ìyẹn North Central, pàápàá ìpínlẹ̀ Kogi, tí àwọn ológun tó ń fẹ́ná mọ́ ló kó wọn wọ ìjọba ìbílẹ̀ Oríire. Òun ni wọ́n sì ló ṣàtọ̀nà wọn bí wọ́n ṣe jí àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ pẹ̀lú láti jẹ́ kí wọ́n gba àwọn ọ̀nà tí wọ́n fi ní rí wọn mú, tí wọ́n fi dé inú igbó tán wà. Tá a sì gbọ́ wípé àwọn agbófinró wọ́n ti ṣiṣẹ́, wọ́n ti fi ẹni náà, wọ́n ti rí i mú báyìí.